Àwọn ẹbí, ọ̀rẹ́, ojúlùmọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ NTA Abẹ́òkúta ni wọ́n darapọ̀ mọ́ ọ̀kan lára wọn, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Ìjàọlá, bí ó ti ń ṣe ìgbéyàwó fún ọmọ rẹ̀ Matthew Kẹ́hìndé tó ń ṣe ìgbéyàwó pẹ̀lú Damilọ́lá láti ìdílé Yusuf ní Ìgbòkun ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àṣà, ìṣe àti àfihàn ilẹ̀ Yorùbá ni ó farahàn bí ìdílé Ìjàọlá ní ìlú Abẹ́òkúta ti lọ sí ìdílé Yusuf láti lọ́ọ́ tọrọ ọwọ́ ọmọ wọn nínú ìdè ìgbéyàwó. Lẹ́yìn sísan owó-orí àti gbígbà á láti ọwọ́ àwọn ìdílé ọ̀hún, àwọn olólùfẹ́ méjèèjì ṣe pàṣípààrọ̀ òrùka àti gígé àkàrà òyìnbó tí wọ́n sì jẹ́wọ́ ìfẹ́ fún ara wọn lẹ́nìkíní-kejì.
Ìwà ẹ̀ dà pẹ̀lú mi, ọmọ gidi ni.
Oníwà tútù.
Àwọn òbí tọkọ-tìyàwó ọ̀ṣìngín ọ̀hún ló kún fún ayọ̀ àti ìdúpẹ́ fún Ọlọ́run àti àwọn àlejò bí wọ́n ti ń kí tọkọ-tìyàwó náà kú ìgbéyàwó aláṣeyọrí.
Pé mo kọ́kọ́ ṣe ìgbéyàwó fún ọmọ mi ọkùnrin, àkọ́bí mi ọkùnrin, inú mi dùn gidi.
Kó tó sojú ẹ̀mí mi, kó tó sojú ẹ̀mí ọkọ mi, mo yan Ọlọ́run alààyè lógo, inú mi dùn, ayọ̀ mi kún.
Àdúrà wa ni pé ìgbéyàwó náà, lórúkọ Jésù, èrè á pọ̀ ńbẹ̀, wọ́n á sì gbé ní ìgbé ìrọ̀rùn lórúkọ Ọlọ́run.
Àwọn kan tún ní lọ́kàn láti ṣe tí kò ságbára ní ìdí kan àbí ìdí kejì, ṣùgbọ́n fún oore tó lọ ń ṣe lẹ́nìí, inú mi dùn gan.
Kan lọ́wọ́ Ọlọ́run fún oore tọ́lọ́run ṣe fún mi lórí Dámilọ́lá, tó dẹ̀ tún máa ṣe fún mi lórí àwọn àbúrò ẹ̀ náà tó tún wà lẹ́yìn ẹ̀.
Lẹ́yìn náà ni wọ́n ṣe ìgbàlejò fún àwọn àlejò pẹ̀lú orin aládùn. Ṣáájú ní àdúrà mùsùlùmí, kíka kùránì, ọ̀rọ̀ àmọ̀ràn ìgbéyàwó fún àwọn tọkọtaya tuntun ọ̀hún. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.